Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 14 oṣù kẹfà ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àlàáfíà nínú ìjì. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Àìsáyà orí 69 ẹsẹ̀ 1 àti 2. Kíyèsí, ọwọ́ Olúwa kò kúrú láti gbani, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo tí kì yóò fi gbọ́. Ṣùgbọ́n àìṣedéédéé yín li ó yà yín kúrò lọ́dọ̀ Ọlọ́run yín, àti ẹ̀ṣẹ̀ yín li ó pa ojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ yín tí òun kì yóò fi gbọ́. Àìsáyà orí 69 ẹsẹ̀ 1 àti 2. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Máàkù orí 4, a ó kà láti ẹsẹ̀ 35 títí dé ẹsẹ̀ 41. Ní ijọ́ kan náà, nígbà tí alẹ́ lẹ́ tán, ó wí fún wọn pé, ẹ jẹ́ kí a rékọjá lọ sí apá kejì. Nígbà tí wọ́n sì ti tú ìjọ ká, wọ́n sì gbà á gẹ́gẹ́ bí ó ti wà sínú ọkọ̀, àwọn ọkọ̀ kéékèèké mìíràn pẹ̀lú sì wà lọ́dọ̀ rẹ̀. Ìjì ńlá sì dìde, ìgbì sì ń bù sínú ọkọ̀, tó bẹ́ẹ̀ tí ọkọ̀ fi bẹ̀rẹ̀ sí í kún. Òun pàápàá sì wà ní ìdí ọkọ̀, ó ń sùn lórí ìrọ̀rí. Wọ́n sì jí i, wọ́n sì wí fún un pé, Olùkọ́ni, ìwọ kò bìkítà bí àwa ṣègbé? Ẹsẹ̀ 39. Ó sì jí, ó sì bá afẹ́fẹ́ náà wí, ó sì wí fún òkun pé, dákẹ́ jẹ́. Afẹ́fẹ́ sì dá, ìparọ́rọ́ ńlá sì dé. Ó sì wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin fi ń ṣe ojo bẹ́ẹ̀? Ẹ kò tí ì ní ìgbàgbọ́ síbẹ̀? Ẹsẹ̀ 41, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ẹ̀rù sì bà wọ́n gidigidi, wọ́n sì ń wí fún ara wọn pé, irú ènìyàn kí li èyí tí àti afẹ́fẹ́ àti òkun gbọ́ tirẹ̀? Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nínú ìjì, ìdààmú púpọ̀ máa ń wà níbẹ̀, ṣùgbọ́n láàárín rẹ̀, ibì kan wà tí à ń pè ní ojú ìjì, èyí tó sábà máa ń wà ní ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà. Nígbà tí o bá ní àsopọ̀ pẹ̀lú Ọlọ́run alágbára, kò sí bí wàhálà ṣe lè yí ọ ká tó, ìwọ yóò máa ní ìrírí àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀. Nínú ìwé àwọn Ọba Kìíní orí 17 ẹsẹ̀ 1, àwọn odò gbẹ, àwọn ènìyàn jìyà, ebi wà ní ilẹ̀ náà. Síbẹ̀ Ọlọ́run pèsè fún Èlíṣà ní gbogbo ìgbà náà. Ní àsìkò kan, Ọlọ́run rán àwọn ẹyẹ ìwó láti gbé oúnjẹ àti ẹran wá fún un ní òwúrọ̀ àti àṣálẹ́. Nígbà tí odò náà gbẹ, Ọlọ́run rán opó kan láti máa bọ́ ọ. Bí a ti rí nínú ìwé àwọn Ọba Kìíní orí 17 ẹsẹ̀ 9. Nígbà tí o bá ní àjọṣepọ̀ pẹ̀lú ọba àwọn ọba, ìrírí rẹ yóò yàtọ̀ sí àwọn tó yí ọ ká. Fún àpẹẹrẹ, ní àsìkò tí ètò ọrọ̀ ajé dẹnukọlẹ̀, nígbà tí àwọn ènìyàn ń ṣe àníyàn nípa ètò ìṣúná wọn, ọmọ Ọlọ́run ní láti fi ara balẹ̀ pẹ̀lú àmọ̀dájú pé ètò ọrọ̀ ajé wa wà ní Síónì, níbi tí òpópónà rẹ̀ jẹ́ kìkì wúrà.
Nínú Bíbélì kíkà tòní, nígbà tí Jésù àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń rìnrìn àjò lórí òkun, ìjì dìde, ṣùgbọ́n Jésù ń sùn pẹ̀lú àlàáfíà láàárín rẹ̀ nítorí ó ní àjọṣepọ̀ pẹ̀lú Baba. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn ń bẹ̀rù ìparun, ó sùn bí ọmọ tuntun lórí ìrọ̀rí bí a ti rí nínú ìwé Máàkù orí 4 ẹsẹ̀ 38. Pọ́ọ̀lù náà bá ìjì pàdé àti láàárín rẹ̀ nígbà tí àwọn yòókù nínú ọkọ̀ ojú omi ń sọ̀rọ̀ nípa kíkú, òun ń sọ̀rọ̀ yíyè àti ìdáǹdè nítorí Ọlọ́run rán áńgẹ́lì rẹ̀ láti fún un ní ìdánilójú ìpamọ́ bí a ti rí nínú Ìṣe àwọn Àpọ́stólì orí 27 ẹsẹ̀ 20 dé ẹsẹ̀ 25. Àjọṣepọ̀ Pọ́ọ̀lù pẹ̀lú Ọlọ́run fún un ní ìdánilójú pé ohun ibi kankan kò lè ṣe é. Olùfẹ́, tí o bá wà nínú ìjì tí o kò sì fẹ́ kí ó gbé ọ lọ, o gbọ́dọ̀ wà ní àjọṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Ohun tó lè ba àjọṣepọ̀ yìí jẹ́ ni ẹ̀ṣẹ̀, bí ìwé Àìsáyà orí 59 ẹsẹ̀ 1 àti 2 ṣe sọ pé àlàfo máa ń wà láàárín àwọn ẹlẹ́ṣẹ̀ àti Ọlọ́run. Àti bí ó tilẹ̀ jẹ́ pé ọwọ́ rẹ̀ jẹ́ ayérayé, bí a ti rí nínú ìwé Deuteronomy orí 33 ẹsẹ̀ 27, wọn kò lè dé ọ̀dọ̀ ẹlẹ́ṣẹ̀. Nígbà tí àwọn ènìyàn bá gba ẹ̀ṣẹ̀ láàyè nínú ayé wọn, wọ́n kúrò ní àárín ìfẹ́ Ọlọ́run níbi tí àlàáfíà àti ayọ̀ ti ń jọba. Nígbà tí Jónà yarí láti lọ sí Táṣíṣì ní àìgbọràn sí Ọlọ́run, ìjì dìde, ó sì bá ara rẹ̀ nínú ikùn ẹja ńlá bí ìwé Jónà orí 1 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 17 ṣe sọ. Ẹ̀ṣẹ̀ yóò máa mú ènìyàn wá sínú àwọn ìṣẹ̀lẹ̀ ibi. Ìdí nìyẹn tí o kò fi gbọ́dọ̀ ṣeré rárá. Ètò ọrọ̀ ayé àti àwọn orílẹ̀-èdè yóò kùnà. Ṣùgbọ́n tí o bá fẹ́ láti máa gbèrú kí o sì gbilẹ̀ láàárín àwọn ìrírí búburú wọ̀nyí, o gbọ́dọ̀ takété sí ẹ̀ṣẹ̀ kí o sì wà ní àsopọ̀ pẹ̀lú Ọlọ́run. Kókó inú ẹ̀kọ́ yìí: onígbàgbọ́ tó bá wà ní àsopọ̀ pẹ̀lú Ọlọ́run yóò yè láàárín àwọn ìjì. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé orin Dáfídì orí 50 títí dé orí 55. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Àpáta Ayérayé. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.